Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, mo kí yín lọ́mọdé, bẹ́ẹ̀ mo kí yín ní àgbà. Ṣé rí ilé ayé yìí? Ṣé rí ilé ayé yìí? Àfọwọ́bà filẹ̀ ni. Ṣé wọn bá tó lè ṣe? Ṣé wọn bá tágbára ẹ ká? Má rush ara ẹ. Then jayé orí ẹ tó bá ṣe wùn ẹ́. Má jẹ́ kí anybody sọ fún ẹ bó ṣe máa live. Má jẹ́ kí anybody sọ fún ẹ aṣọ tó fẹ́ wọ̀, nǹkan tó fẹ́ ṣe, irun tó fẹ́ ṣe, nǹkan tó fẹ́ ṣe. No, don't let anybody tell you. Do whatever you want. Do whatever you like. Please yourself, okay? Ṣe nǹkan tó bá wù ẹ́, jayé orí ẹ. Má jẹ́ kí anybody máa control anyhow. Ilé ayé yìí, ẹ̀kan tí èèyàn bá ti wá, ó ti wá náà nìyẹn. So, ẹ̀kan tó bá ti wá yẹn náà, lò dáadáa. That's the only thing. In a good way. And then go make sure pé take care of health, okay? Tọ́jú ara ẹ, huh? Tọ́jú ara ẹ, gbogbo nǹkan tó jẹ̀yà fún, kó lè jọ́rọ̀ ẹ̀. Àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn mi, ẹ má dà wọ́n lóhùn. Tọ́jú ara ẹ, ẹ́. Ẹ máa lọ fún check up every time, time to time. Jayé orí ẹ, man. Don't let anybody tell you what to do. Okay? Don't stay in the violent marriage. Let me put that one in too. Don't stay in a violent marriage. Tó bá ti rí pé kò work, tó bá ti rí pé kò work, kó ṣe kí ni, kó get out. Don't let anybody kill you for your child. But tí ó bá ti sí violence, tí ó bá jẹ́ pé àwọn ìwà kankan kankan, well, you can still endure it. But guys, tí violence bá ti wà in marriage, you have to get out. Don't let anybody kill you for your child. Don't let anybody kill you for your children. It's the same thing. Torí ilé ayé yìí, tó bá ti lọ tán, àwọn náà ló máa ní, "Ah, bàbá náà ti wá kúrò ńbẹ̀. Ìgbà tó mọ̀ pé ó fìyà jẹ, ó ṣe kúrò ńbẹ̀." Ó sọ, wọ́n máa ti gbàgbé nígbà tó ń sọ fún wọn pé, "Ah, ọmọkùnrin yìí máa nà mí, ó máa ṣe gbà, wọ́n ni máa forí rọ." Guys, ayé ìsìn kò ń ṣayé forí rọ mọ́ o. Ayé ìsìn ò ń ṣayé, ah, jẹ́ máa forí tì í torí ọmọ ni mo ṣe. Forget! Ẹ ló ló sọ pé torí ọmọ ló ṣe ń ṣe. Àwọn ṣe torí ara ẹ àbí torí okó tó fẹ́ dó. Mẹ́, ṣé torí ara ẹ kó kúrò ńbẹ̀, kó ṣe, kó fúnra ẹ ní, give yourself space, okay? Walk away. Stay with your children. Kó dẹ̀ train àwọn ọmọ ẹ, yeah, but kó máa sọ pé yẹn, ó fẹ́ máa jókòó tì í torí kinní kan, ọkọ wọn lóde, lọ́kọ bá wọn lóde tó bá pa ẹ́ dànù, ó pa ẹ́ gbé. Àwọn ọmọ tó ń ti torí ẹ̀, àwọn tó kó tó ń ti torí ẹ̀ gbàgbé. Àwọn míì ló máa bá ẹ dó okó yẹn. Àwọn ẹlòmíì ló máa bá ẹ tọ́jú ọmọ yẹn. So what are we talking about? So ẹ̀yin gender mi, ẹ jẹ́ kí n sọ fún yín pé, àbí ká sọ fúnra wa pé ẹ jẹ́ ká tọ́jú ara wa, because the more tá ṣe ń bímọ, the more we are losing blood, blood. Okay, let me tell you guys one thing. My mom, ìyá tó bí èmi nígbà yẹn náà, that was how many years ago? Over 40 years ago now. Now, wọ́n wá ṣe test kan fún wọn nígbà kan. Wọ́n wá ní láti máa ṣe test, wọ́n wá ní láti máa sọ fún wọn pé ẹ̀jẹ̀ tí wọ́n fi bí first born, imagine, ìyá tó ti bí gbogbo ọmọ náà tán ni tí last born kan ti lọ síbi 20, 30 years. Yeah, going to 30 years. Wọ́n wá ní láti máa sọ fún wọn pé, ah, ẹ má bínú, weather yẹn ló jẹ́ pé ó change colour. Wípé ẹ̀jẹ̀ tí ó fi bí first born ó sì wà lára ẹ̀. Imagine. So we women, please, let's take care of ourselves very well, very well. Don't be too busy. Don't be too busy that you cannot take care of yourself. Don't be too busy pé ò ní lè tọ́jú ara ẹ. No, tọ́jú ara ẹ. Iṣẹ́ tó bá ṣe ṣe nínú ilé, guys, kò ṣe. Fact mo sọ fún yín yẹn. Èyí tí ó bá ṣe ṣe, gbélẹ̀. Tó bá jẹ́ pé oorun ló ń kùn ẹ́ mẹ́, lọ sùn. Tó bá jẹ́ pé ò ń lọ ibi iṣẹ́ ni, tó bá dé náà, tó bá wù ẹ́ kó dáná, lọ àwọn fast food wà, go and buy it and eat and sleep.
Don't kill yourself that, ah, mo ti lọ ibi iṣẹ́ látàárọ̀. Ẹ má bínú, mọ́tò yẹn ni. Mo ti lọ ibi iṣẹ́ látàárọ̀. Ah, yẹn sáré wá dáná fọ́kọ mi, yẹn tó wá sáré wá dáná fọ́mọ mi. Kókó jọ̀njọ̀n mẹ́ẹ́n, ó máa ń tètè pààyàn. Kókó jọ̀njọ̀n, ó máa ń tètè gbóyàn. Ẹ jẹ́ á sọ tọrọ fúnra wa, ẹ máa parọ́ fúnra wa ni. Nǹkan tó kàn lè ṣe, maybe some weekend. Wow. Sorry guys. Sorry guys. Nǹkan tó kàn lè ṣe fúnra rẹ̀ pé bóyá weekend tó bá wà off, just go to market, buy all those food stuff, cook it, put it in your freezer, including rice. Cook it, everything, oúnjẹ tó mọ̀ pé mọ̀ jẹ, sí kó kó sínú freezer. Tó mọ̀ pé mọ̀ jẹ, ṣé tó gbé sínú freezer. Tó bá ti ti ibi iṣẹ́ dé, kó gbé kó warm ẹ̀. Tó bá jẹ́ pé ìwọ tó níṣẹ́ bíi tèmi náà ni, àwọn alábọ̀dọ̀ yìí. Yeah, because sometimes wà tó jẹ́ pé body ò ní ṣiṣẹ́, I won't lie. Your body will not work, do anything. Will just be like, just stay on your bed, press your phone, do some other things. So, but I mọ̀ pé, but àwọn iṣẹ́ kitchen yẹn wà nígbà mi tó jẹ́ pé àti ṣe gan gbà mí gan máa ròyàn lójú. Ṣé mo parọ́ ni? Yàtọ̀ sáwọn tó bá lọ́mọ ọ̀dọ̀ gbàgbé. So, gbogbo atótónu mi náà ju pé káwọn obìnrin ká tọ́jú ara wa. Then don't let any family member intervene in your family, okay? Be on your own, you and your man. Violent marriage, get out. Get out of violent marriage. Don't let them kill you. So, ẹ jẹ́ kí n fẹ́ ẹnìkan, woman kan wà la máa mọ̀. Woman yẹn, ó máa ń kọrin tó kún gbà kan tí gbogbo máa mọ̀. Á ṣe tó ní twins báyìí. Ee, dúró síbẹ̀, ìgbà kan, ìgbà kan, ìgbà tó yá làwọn èèyàn gbọ́ta pé nígbà tó kú tán, ọkọ ẹ̀ ló máa ń nà. Ó ti kúrò ń gbẹ̀ngbà yẹn. Now, àwọn ọmọ tó kó lẹ̀, ta ló fẹ́ tọ́jú wọn? Hmm? Now, torí ó forí rọ, ó forí rọ, ó forí rọ, ó forí rọ. Ayé ìsìn yẹn ó forí rọ mọ́. Tó bá wò pé, ah, kí ló fẹ́ ṣe tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, báwo ló ṣe fẹ́ live, báwo ló fẹ́ jẹun, báwo ló ṣe fẹ́ ṣe, gbàgbé, wàá live, wàá jẹun. Ayé ti dáyé ọ̀làjú. Guys, bọ́ sórí internet, open YouTube, bọ́ sórí Facebook, open Facebook, yeah, open Facebook. Tó máa rò pé, ah, tó bá kúrò lọ́dọ̀ ọkùnrin, báwo ló ṣe live ayé ẹ, àwọn ọmọ ńkọ́, báwo ló ṣe fẹ́ jẹun, tó lè lọ ṣe kíní kan. Gbàgbé ẹ̀, wàá jẹun, you will look fine, you will live fine and you will look good. Guys, open YouTube, open Facebook. Gbogbo story tó bá mọ̀ pé o lè sọ, put it there, people will watch it. Hmm? Gbogbo àwọn nǹkan tó máa ń ṣe ń lè gbà mí, put it there, people will watch it. Your life story, put it there, the one that you know that people can still hear, put it there. Èyí tó bá mọ̀ pé ayé ò lè gbọ́, mú mọ́ra. Ṣé yẹ? So, èyí tó bá mọ̀ pé ayé lè gbọ́, èyí tó bá mọ̀ pé ayé lè gbọ́, fi síta, jẹ́ kán gbọ́, káwọn náà fi kọ́gbọ́n. People will watch it, people will follow you. By then, you'll be making your own money. That's it. So, ẹ jẹ́ kí n dánu dúró níbi tí mo dé yìí ná. Títí di orí ìrìn mo wà. Bó ṣe, bí inspiration ṣe wá, mo ní jẹ́ kí n máa jùlẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi. Women, take yourself. Má ṣe máa mú àwọn kankan wá, especially àwọn obìnrin lórí fibroid. Guys, women, we are suffering of fibroid. I'm not lying. Let me say 80% or 90% of women suffering from fibroid. A máa mú yẹn náà wá. A máa mú wá. Fibroid kì í ṣe nǹkan tó máa lọ lẹ́ẹ̀kan náà yìí, just like that. Gradually ni, ó ní the processing. A máa mú wá fún yín. Just simple remedy. Ó dẹ̀ máa lọ. Gbogbo ẹ máa ṣe kí ni, everything máa clear. So, a máa mú yẹn náà wá. But ẹ bá wa subscribe to channel wa. Tẹ́ tún máa máa gbọ́ oríṣiríṣi, oríṣiríṣi àwọn nǹkan mìíràn tó máa máa mú wá fún wa, láti fi take care ara wa. So, bó ṣe jẹ́ nìyẹn. See you guys next time. Bye.